La rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Nǹkan tá à ń ṣe níbí báyìí ni wọ́n pè ní charity fún àwọn opó.
Gbogbo àwọn olówó tó wà ń ta tó ń wò wá, ẹ jẹ́ wá, ẹ wá bá ran Adédiwúrà Gold lọ́wọ́ because kò easy láti ṣe bọ̀ lọ́lọ́run bàbá mi pèsè fún.
Inú mi dùn because nǹkan tó dáa ni, nǹkan ayọ̀ ni nǹkan tó ń ṣe. Inú mi dùn gan.
Wọ́n ti kó ní Ghana pọ̀, ojú ti dirty, wọ́n ti kó kẹ́míkà. Wọ́n ti kó ní Ghana pọ̀, ojú ti dirty, wọ́n ti kó kẹ́míkà pọ̀. Eruku ti pọ̀ ju àṣírí tú. Afẹ́fẹ́ fẹ́ ti rí fúnra ọmọdé alẹ́ ṣọ́gbọ́n méjì ṣẹlẹ̀ àṣírí tú. Gbàdíjà ṣẹ́wọ̀n òun lọ́kọ̀.
Àwọn eléyìí ti special pọ̀.
Ìjà sọ̀rọ̀ ìdíkẹ́ tí ó fa ṣíṣà bí ìṣàngó tábà.
Lagos, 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 Lagos. What's up? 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 What's up?
Àwọn girls ti wọlé, wọ́n tún gbé water bottle.
Ètò tó gbé sílẹ̀ fún àwọn opó láti ríran lọ́wọ́ ni. Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́ni kejì ẹ. Nísìn, ayé ti di ayé kólórí gborí ẹ̀, kálápágbápá ẹ̀. Kò sí ẹni tó ń care about neighbor wọn mọ́. So tá a bá réyàn kan àbí méjì tó bá ń dúró pé àwọn èèyàn kan nídìí ìrànlọ́wọ́ níbì kan, tó wá ń sáré nǹkan tágbára ẹ lè ṣe àti kóun náà máa rí gbà ní ibi báyìí àti bíbáyìí láti kó papọ̀ láti ran àwọn opó lọ́wọ́, mo fi pé nǹkan tó dáa ni and it's worth encouraging.
What's up? What's up? What's up? What's up? What's up? What's up?
Gbogbo tó tẹ́wọ́ jó, àlọ́ gbọ́wọ́ tẹ́wọ́ jó, Nàìjíríà gbọ́wọ́ tẹ́wọ́ jó.
Àwọn tó ń fún mi ní owó, tó ń fún mi ní items láti fún àwọn màmá yìí, mo ní láti jẹ́ kó rí wípé nǹkan tó ní kí n fowó yẹn ṣe, mo fi ṣe. Àwọn nǹkan tó ní kí n gbé fún wọn, bíi bàtà, bíi aṣọ, bíi oúnjẹ, mò ń gbé fún wọn. Tí n bá sọ pé mi ìfẹ́ kọ́wọ́ sí mi mọ̀, they will not even help me further. Wọn ò ní dìde mọ́ láti ràn mí lọ́wọ́. Wọ́n máa rò pé mò ń kó sílé tí mò ń jẹ ni. Ìdí nìyẹn tẹ̀mí fi ń ṣe mí ń gbọ́n wọ́n ní wọ́n pé èmi ni mo mọ nǹkan tó gbé mi láti máa ṣe, and I will keep doing it. Mi ì lè dúró, I can never stop.
What's up? What's up? Hey, hey. So yeah, ladies and gentlemen, you already know.
Ojú máa ń tì. Agbára lọ́wọ́ lọ. Mi tó gbàdúrà fún yín lórí ìdúró. Ṣẹ́gbọ́n máa ẹ máa pẹ́ fún wa lágbára lọ́wọ́ lọ. Ẹ ṣe ṣe ti gbọ́. Ẹ ṣe ṣe. Àmín, àmín, àmín Jésù. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin náà ẹ̀ ní fi ọwọ́ gbé ọmọ. Adédúrà tó wá ń ṣe eléyìí náà, lágbára lọ́wọ́ Ọlọ́run, àní fojú sunkún. Ẹ̀ ní fojú sunkún kankan. Ìpéjọpọ̀ wa yìí, ìpéjọpọ̀ àlùbáríkà àti ìdùnnú ló máa máa jẹ́. Ẹ ṣé gan, ẹ̀yin ìyá wa, ẹ ṣé gan, ẹ ṣé gan. Thank you.
Advice mi ni pé no matter how small, kéèyàn máa ṣe irú nǹkan báyìí, because ìlú wa ń sìn yìí, ìlú wa dùn dáadáa, the society, things are, people are at their lowest ebb, but no matter how small, a ₦1 today, ₦2 tomorrow goes a long way to help somebody.
We're amazing people. So let's do this. One, two, three, go. All right, mommy, blow your kiss to people. Those people. Let's go back. Let's go back. Are we ready? Shake what your mama gave you. Shake what your mama gave you. Even though your mama ain't alive right now, she's proud that you do this. All right, baby. Yeah. Why are you overtaking me? And I'm suspecting this. I'm suspecting this, mommy. Mommy, you're a suspect. What are you doing when you are 18 years old? Hey! So we all winning. And I'm going to say something.
Mo lè fẹ́ sọ nǹkan kan o.
A lot of people are praying to be in your position right now.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ́n gbàdúrà láti wà ní ipò tẹ́ wà yìí.
You're better than a lot of people out there.
Ẹ dára ju ọ̀pọ̀lọpọ̀ lọ.
Doesn't make you less.
Kò jẹ́ kẹ́kẹ́ wálẹ̀.
We're doing this from our heart.
À ń ṣe látọkàn wa ni.
And we love you.
A lè fẹ́ràn yín púpọ̀ púpọ̀.
But most important thing, as you are alive with your two hands and your two legs, you can be industrious.
Ṣùgbọ́n èyí tó ga jù bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ ṣe wà láyé yìí, pẹ̀lú ọwọ́ méjì àti ẹsẹ̀ méjì, Ẹ lè ṣe ohun ọ̀pọ̀lọpọ̀.
You can actually make more money than a lot of people who already have.
Ẹ lè ṣe ohun tó yẹ kó máa mówó wá fún ìtẹ́pọ̀ àwọn tó ti ní ẹ máa ní jù wọn lọ.
If you put your mind into whatever you want to do, will make it.
Ẹ sọ pé mo máa
I will make it.
Mo máa ṣe rere.
I have made it.
Mo ti ṣe rere.
I have made it.
Mo ti ṣe rere.
I will continue to make it.
Mo dẹ̀ máa ṣe rere.
I will continue to make it.
Mo dẹ̀ máa ṣe rere.
When you wake up in the morning, tell yourself that over and over again, and you will make it.
Kẹ máa sọ fún ayé pé mo máa ṣe rere nínú ayé.
In Jesus' name.
Lórúkọ Jésù.
Amen.
Àṣẹ.
Zip, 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 zip it to the end. Zip it to the end. We have a winner. We have a winner. We have a winner. Yes. Yes. All right. Hey. One time. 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 Hey.
My name is Empress Njamah, a Nollywood actress. And the reason we're here is to support the widows and to also empower the widows. It's something that I'll say that God will continue to bless her endlessly for such things she's doing for the widows, empowering widows, and also taking care of 150, over 150 widows today. It's not easy to do charity, but you have to inculcate charity as a whole. Charity is something that if you do not know, if you don't know about charity, you need to learn, you need to ask, and you need to inculcate it. It has to be your everyday thing. Giving is fun. Like we've actually said, giving is fun. God will continue to bless you, bless you, bless you immensely. Amen.
Ìlọ́ta tó ń gbé fún wa yìí kì í ṣe pé ká gbé sílé, Pé ká máa lò fúnra wa. Wọ́n fẹ́ ká máa fi ṣiṣẹ́ so that àwa náà máa ní nǹkan tí à ń ṣe tó máa máa kówó wọlé fún wa. A lè fi jẹun, a lè fi tọ́mọ, àwa gan lè máa fẹ̀yìntì, a ní máa dúró de èèyàn kan tó máa wá fún wa ní nǹkan. So lórúkọ ìyá wa Adédiwúrà àti gbogbo àwọn tó ń gbàtìlẹ́yìn wọn, wọ́n ní kí n gbé ẹ̀rọ ìlọta yìí fún yín mà.
Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣá wọn látẹ̀wọ́. All right, thank you very much.
Adédiwúrà Gold, ọmọ rẹ, ọmọ alálùbáríkà, bó ṣe ń dùn wá nù yìí, Olúwa dùn ẹnu àti gbogbo ọmọ ọ̀sán pátápátá. Ẹ ní ṣọ́kú mọ́ wa lójú, ọmọ àṣẹ fẹ́yìn náà báyìí báyìí lọ lágbára Ọlọ́run. Bó ṣe wá ń ṣe fún wa yìí lágbára Ọlọ́run, ìdùnnú àtayọ̀ máa máa jẹ́ tiyín ni, ẹ ní rí bànújẹ́. Ẹ ṣe àdúpẹ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ púpọ̀ púpọ̀ àti wà àtọmọ ọ̀sán gbẹ, torí pé ọ̀la ni ọjọ́ ìbí mi. Mo fi ìdùnnú àti ayọ̀ mo fi wọ̀ ọ́. Ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe oríire, ẹ lálùbáríkà o. Ẹ ṣe àdúpẹ́, thank you very much, very grateful.
Ẹ ṣé o, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ yín gan o. Ilé àtọ̀nà yín kò ní bàjẹ́ lórúkọ Jésù. Gbogbo èso tó bá tara ti yín náà jáde, wọ́n máa rá láàánú. Gbogbo ibikíbi tẹ́ bá ń lọ, ẹ máa ráàánú Ọlọ́run. Ojú rere Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi o.
Wọ́n fún àwa opó ní ẹ̀bùn nǹkan tán ṣe fún mi, mi ò tiẹ̀ expect ẹ̀ rárá. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ilé àtọ̀nà wọn, Ọlọ́run kò ní bàjẹ́, àti àwọn àti ìdílé wọn lórúkọ Jésù. Ọ̀run á túbọ̀ máa pèsè fún wọn. Gbogbo lílọ bíbọ̀ wọn lórúkọ Jésù, ọ̀run yóò máa pa wọ́n mọ́. Àánú Ọlọ́run ò dẹ̀ ní fi wọ́n sílẹ̀.
Ẹ má bínú, ẹsẹ̀ ojú mi, ó yẹ kí n kúnlẹ̀ pátápátá ni. Ẹ ṣé gan ma. Orúkọ mi ni Adédiwúrà. Ọ̀pọ̀lọpọ̀ yìí ò mọ ibi tí mo ti wá. Mo jọ́ ọmọ Ìsàlẹ̀ Èkó àtọmọ Oǹdó. Oǹdó wà láàrin wa bí.
Àwọn tí mọ̀ mí nìyẹn. Àwọn tí mọ̀ mí nìyẹn.
Ṣùgbọ́n báyìí sì, ọmọ ìlú gbogbo yín ni mí.
Yes.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi ní àǹfààní láti máa ṣe nǹkan tí mo ń ṣe. Kò wá ń ṣe èmi nìkan, pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run àti àwọn èèyàn kọ̀ọ̀kan láàárín ìlú tó ń dìde láti ràn mí lọ́wọ́, kémi náà lè ràn yín lọ́wọ́. Because tá a bá ní kémi nìkan máa ṣe, mi ò lè dá ṣe, ó ju agbára mi lọ. Tí ìjọba bá dìde sí i, àbí tí àwọn èèyàn jàǹkànjàǹkàn míì bá gbọ́ tó bá dìde sí i, a máa ṣe ju nǹkan tá à ń ṣe yìí lọ. Ọ̀sán wù mí kí gbogbo yín dá wà láàyè ara yín lẹ́yọ kọ̀ọ̀kan. Kò ń ṣe nǹkan jíjẹ tá a bá ń fún yín ló máa tó. Tẹ bá ti jẹ́ lèní sọ́la sọ́túnla, ó ti tán. Ẹ jọ, kí ló tún kù? Ṣùgbọ́n tá a bá fún yín ní nǹkan pé mọ́mì, ṣọ́ọ̀bù yìí la ṣí fún yín, iye ọjà báyìí ló wà nù ẹ̀. Tẹ́yìn náà bá bẹ̀rẹ̀ síta díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, owó yẹn ẹ máa rí fi jẹun, ẹ máa rí fi rán ọmọ lọ sí school. Ìdí tí mo dẹ̀ ṣe ń ṣe nǹkan tí mò ń ṣe yìí, ìyá mi jẹ́ opó, wọ́n dẹ̀ ti jìyà gan. Ó wá ń jẹ́ kí n máa wò ó wípé àwọn òbí mi táwọn náà jẹ́ opó, báwo lọ ṣe ń ṣe é? Tí ìyá mi bá lè jókòó tó ń sun irú ẹkún tó ń sun fún wa láti lè jẹ láwọn ọdún bíi mélòó kan sẹ́yìn, báwo wá làwọn tó jẹ́ pé ẹlòmíì wà tí ò bímọ rárá, ta ló fẹ́ tọ́jú ẹ̀? Ìgbà tí mo ro gbogbo àwọn nǹkan yìí pọ̀, mo rò bí ayé mi àròwó school san, tíṣà tó ń kọ́ mi school ló bá mi sanwó WAEC. Ibi tí mo ti ń lọ ṣiṣẹ́, tí mo ti ń so oúnjẹ fún ajá àwọn òyìnbó, ibẹ̀ lọ ti sanwó tó fi rán mi lọ sí LASU, iléèwé gíga. Kò ń ṣe pé agbára ìyá mi gbé lásìkò yẹn. Èmi náà wá tiraka pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi, èmi làbí gbẹ̀yìn. Mo ní tá bá lè jùmọ̀, tí ìyàwó bá lè rọjú tó ṣe nǹkan yìí, ìyàwó náà fẹ̀yìntì, wọ́n á jẹun ọmọ. Wàhálà yẹn la fẹ́ kẹ́yìn náà ṣe. Èmi ti dọmọ yín, kò ń ṣe ọmọ téèyàn bá bí lábẹ́ nìkan lọ́mọ èèyàn. Ìwọ̀nba tẹ́mi náà bá lè ṣe, màá máa ṣe. Irú ẹ̀rọ ọlọ́ta tó wà ń bẹ̀ yẹn, ìdí nìyẹn tí mo ṣe sọ wípé àwọn kan nù wa à ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Lórúkọ gbogbo yín ló wà lọ́wọ́ mi, everybody tó wà ń bíbá ilé ni a máa wá máa pín tó máa fi kárí, tó máa kan oníkálukú. Àwọn kan kọ́ṣẹ́ aṣọ rírán àti order sewing machine tó máa fún wọn. Tó bá ránṣọ, bó jẹ́ lẹ́nu ọ̀nà ilé, bó jẹ́ nu yàrá, wọ́n á máa rí customer díẹ̀díẹ̀, wọ́n á máa rówó fi rán ọmọ lọ school. Táwọn ọmọ yẹn bá kàwé tán, àwọn ọlọ́mọ á ní, "Màámi, ó yẹ ẹ máa jókòó lé, àwa ń lọ ṣiṣẹ́ wá, ẹ máa jẹun." Báwa ṣe ń ṣe fún ìyá mi lénìí nìyẹn. A sọ fún ẹ ní ṣiṣẹ́ mọ́, Owó oṣù ló ń gbà. Nǹkan tó wá wù mí tí mo fẹ́ máa ṣe fẹ́yìn náà nìyẹn. Àmín. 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 Ẹ̀sùn àmín. Tẹ́lá yìí tẹ́ máa gbàdúrà fún mi, àní kúrò ń bí lẹ́nu. Torí bínú mi ṣe ń dùn, mo mọ̀ pé inú tí yín náà ń dùn bẹ́ẹ̀. Ìdùnnú yín òun dẹ̀ ní ìdùnnú gbogbo wa tá wà ń bíbà yìí. Àwọn ẹ̀tọ́ wà ń bíbà yìí, gbogbo wa la lọ́wọ́ sí nǹkan tó wà ń bí. Kò ń ṣèmi nìkan. Àwọn mi ò sí ń bí. Wọ́n ní ká fún yín ní àǹkárá. Àwọn kan kó bàtà ránṣẹ́. Àwọn kan aṣọ tó ti rán wọn láwọn ò fẹ́ kẹ́ ṣe wàhálà télọ̀. Kò lè kárí o. Ṣòye yín, ṣùgbọ́n ẹni tó bá gba àǹkárá kò ní gba slippers. Ẹni tó bá gba slippers kò ní gba aṣọ rírán, kó lè tó gbogbo wa ká lè rí nǹkan mú lọlé. Àwọn tá a máa wá empower pé kó dá dúró láàyè ara wọn, kó máa lọ ata. À ń lọ táǹgà mi tó bá pọ̀ wá ní 500. À ń lọ mi wá ní 200. Ẹ mọ iye tó máa pa lójúmọ́. Àtijẹ àti mu á tún wá rọrùn nínú ilé wọn. Á rọrùn fáwọn ọmọ. Téèyàn márùn bá ti gbà lẹ́nu, a tún ṣètò míì. Kò ń ṣe ẹ̀ẹ̀kan ni mo máa ń ṣe. Tẹ́lómi bá dé lọ́la tó bá ní gba owó yìí, mo fún ẹ fún nǹkan tó ń ṣe, màá rẹ́rìn pé èmi kọ́ lẹ fún, torí tí n bá na Ọlọ́run gan á bí mi. Ẹ̀yin lọ fún, ṣùgbọ́n wọn ò mọ́lé yín, èmi wá já ṣojú. Ẹ̀tọ́ tèmi ni láti mọ bó ṣe máa dọ́dọ̀ yín. Àmín. So mo bẹ̀ yín, nǹkan kí nǹkan tá a bá ti fún yín lénìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa fìfẹ́ gbà. Nǹkan jíjẹ náà wà ń bẹ̀, sẹ̀mó ni, àmàlà ni, ẹyin ẹ̀ índómì ni, ṣúgà ni, iyọ̀ ni, wọ́n wà ń bẹ̀ tẹ́ máa fi sóúnjẹ. Bó ṣe wù mí bí kí n pín owó fún gbogbo yín bí ìléni lórí lára mi. Ṣùgbọ́n mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà ó máa ṣe é ṣe. Kí n rí owó yẹn lọ́la, màá máa wá kanlẹ̀kùn. Mo mọ àwọn ẹni tí mo ti wọnú ilé wọn tí mò ń gbé nǹkan fún, kò ń ṣe tìgbéraga, ṣùgbọ́n tí ìtọ́jú àánú, èmi náà rà àánú gbà. Bẹ́ẹ̀ni. Àti gbogbo àwọn tó jẹ́ team members mi, àwọn ọ̀rẹ́ tó ń dìde sí mi. Èmi nìkan, tẹ́mi nìkan bá dá wà bí lẹ́yìn, Ọlọ́run má jẹ́ àdáyé ṣe. Ṣùgbọ́n àwọn ẹni tó dúró tì mí, àwọn gangan nìyí tó dìde. Tí bá ló yá ní kútùwéńjì, wọn á ló ti yá. Mo tún wá ṣe birthday mi ní oṣù tó kọjá. Àwọn kan tún jí, wọ́n gbé kéèkì délé mi láàárọ̀. Wọ́n ní àwọn opó náà gbọ́dọ̀ láǹfààní nínú kéèkì tá a jẹ. Ṣúgà ni o, ẹ máa rọra jẹ́ díẹ̀ díẹ̀ ni o. A tún máa gé kéèkì bí ilé mi. Ẹ máa ṣe dancing competition o. Torí èmi fẹ́ ká jó, ayọ̀ ní tiwa, ìdùnnú ní tiwa. Ẹni tó bá jó dáadáa tó gbégbá orókè, Indomie ó wà ń bẹ̀, wọ́n máa gbé lọlé. À ń gbìyànjú camp gas àti pot àtàwọn nǹkan ẹlòmíì, a máa ṣe Indomie àtẹ̀yìn fáwọn èèyàn. Tẹ́bí bá ti kúrò nínú ìṣẹ́, mi ò tó pòwe wájú yín.
Ẹ àmọ̀ràn tó fẹ́ fún Adédiwúrà ni wípé òkè òkè lọ́wọ́ afúnni gbé. Ọlọ́run Lédùmarè á jẹ́ kọ́wọ́ ẹ̀ túbọ̀ máa lọ sókè sí i, á túbọ̀ máa ṣe dáadáa sí i, kó túbọ̀ máa continue, Ọlọ́run á ràn lọ́wọ́. Eléyìí tún yàtọ̀ o, eléyìí tún yàtọ̀ o, torí mo rí oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi nǹkan ńlẹ̀. Mo rí ẹ̀rọ ata, mo rí àǹkárá, mo rí bàtà, mo rí so many good things ńlẹ̀ tọ́dẹ̀ fẹ́ kún máa fún àwọn èèyàn ní, so it's very good. Mo dẹ̀ rí cake tá a máa jẹ.
Let me hear you say, giving is. Yay. If I say Adedura, you say what? Adedura. Yay. One time for your mind. If I say Adedura, you say what? Adedura. Yay. Oshere Bades. All right. All right. Okay, so just act as if you are cutting the cake. Put your hands on the hand. Uh-huh. Awesome. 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 All right. Giving is. Now so.
Kan tẹ́rẹ̀ ọmọlódò kan tààrà, ọmọlódò kan lódò kan yìí ti ń bẹ láàrin gbẹ́ ará iwájú kan ò gbọ́dọ̀ bù mú ẹ̀rọ yìí kan ò gbọ́dọ̀ bù sísẹ̀. Adédiwúrà o, ìwọ nìkan ló débẹ̀ ó wá fi bọ́jú ojú wá dojú oge, ìdí wá dídí lẹ̀kẹ̀lẹ̀kẹ̀ tí ẹ bá ká tí kò pé adékìtì Adédiwúrà. Adédiwúrà ṣe bẹbẹ fáwọn opó, ó ṣe bẹbẹ, ó múnú yìí dùn, ara ya gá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 .
A ní kó máa rìn máa yan fanda lẹ́gẹ́lẹ́gẹ́ ní lékeleke ń rìn ìrìn pẹ̀lẹ́ lè rí fi yan fanda. Àná ohun tó dára mo fi mọ̀ ọ́, òkè òkè ló máa lọ, òkè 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 lẹ́lẹ́dùnmarè ń gbé, òkè òkè ló máa lọ, ibi gíga gíga la bọ́jọ́, ibi gíga gíga la bòkè, ibi gíga gíga láyé rẹ. Àní ọmọ dára òdẹjọ, ọmọ dára ó ní kéésì, àní ọmọ dára mo ní ó máa dariwo, Èkó mọ̀ ń pariwo, àwọn òbí ń pariwo, gbogbo Èkó ń pariwo, àwọn òkú ń pariwo.
Bàbá ṣe wà, ó máa ń always sọ fún mi nípa story nǹkan tí mo ń tẹ̀ go through tàbá ń gist nígbà tí popsi ẹ̀ kú.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn arúgbó ló wà, àwọn tí wọ́n ní ọkọ ló wà, so kó túbọ̀ máa ṣe lọ.
Ẹ láìsí Ọlọ́run àti àwọn ẹni tó ń support mi, I can't do this thing. Kò lè ṣeé ṣe fún mi. Ọpẹ́ ni mo máa dá fún wọn. Mo dẹ̀ máa ń gbàdúrà fún wọn. I have their list. Mo lórúkọ wọn ibi tí máa ń kọ sí nínú ìwé because I pray for them all the time. Mo máa ń gbàdúrà fún wọn ní gbogbo ìgbà. Àdúrà ni màá máa gbà kọ́lọ́run túbọ̀ máa bá mi pèsè fún wọn, kí ọwọ́ wọn má kọ̀ sí ẹ̀ lápò, kọ́ máa rí ná, kọ́ máa rí lò, káwọn náà má jẹ́ opó níbikíbi tó bá wà, because kò ń ṣe nǹkan tó dáa rárá. Mo dẹ̀ ń bẹ àwọn ìjọba wa àti àwọn churches, mosque, kò yẹ ní kọ́kọ́ sílẹ̀. Kò ń ṣe wípé bóyá mò ń ṣe fáwọn Christian. Mo ti ṣe tàwọn Muslim ní January, mo ṣe fáwọn Christian ní December last year. So kò yọ ẹnì kankan sílẹ̀ rárá. Ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ ràn wá lọ́wọ́ ká lè ṣe fún wọn jù báyìí lọ.
Bẹ́ẹ̀bẹ́ Adédiwúrà ṣe bẹ́ẹ̀bẹ́, a ní ó ṣe bẹ́ẹ̀bẹ́, Adédiwúrà ṣe bẹ́ẹ̀bẹ́, a ní ó ṣe bẹ́ẹ̀bẹ́.
Please, can you give it to her to present to them? Thank you so much. Sorry, darling. Thank you. All right, quickly, we want to say thank you very much on behalf of Giving is Fun by Adediwura Gold. Thank you so much for winning the dance competition. Ẹ bá mi ṣá wọn látẹ́wọ́, ẹ jọ̀ọ́. Thank you very much. Ẹ bá mi fún wọn. All right, ẹ bá mi ṣá wọn látẹ́wọ́. Ẹ bá mi ṣá wọn látẹ́wọ́. Thank you. Thank you so much. Aha. Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan. Aha. Ẹ bá mi ṣá látẹ́wọ́, ẹ jọ̀ọ́. Thank you very much. Yes, Monday to next week Tuesday is already set. Máa jẹ Indomie para ẹ̀. That's good. All right. Yeah, I'm bringing it. All right. Hold on one second, please.
Oshaka, will you want shirt?
Yeah, I'll give you.
Okay, so ṣe fẹ́ jókòó ni àbí ẹ fẹ́ dìde? Anyhow, okay, thank you. Please join them. How many? One, two, three, four. One time, one time. Hey. Aha. A fẹ́ mọ àwọn tó máa ń lọ party dáadáa. Tó máa ń lọ. One time, one time. Let go, one time. Let go, let go, let go, let go, let go, let go. Hey! Hey! One time, one time, one time, one time, one time, two, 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 two. Let go, one time. Aha. Let go, let go, let go, let go. Who is in the garden? Little man, can I come and see? Ah, no, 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 no. Let go, let go, let go, let go, let go, let go. All right. Oh yeah, leave it there. Dúró yẹn. Oh yeah. Hold on, hold on. Just hold on where you are. Hold on. DJ, bring it down one.
Ọlọ́run ní fi gbogbo wa sílẹ̀. Èyí tó Dùnú wa Ọlọ́run ní bàjẹ́. Èyí tá a fẹ́ kọ́ Ọlọ́run mú kúrò nínú ọ̀rọ̀ wa, kọ́lọ́run bá wa mú kúrò. Ẹ kú kalẹ̀ o. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà kó, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ kú ìjókòó. God bless us all. Thank you so very much.
Thank you so much. Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́ ẹ̀jọ́. Ah! Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́ gidi. All right. Aunty mi, I'm so sorry. No, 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 no. Compared to what we had before, please. You did not see the one we had before. You want to start again? Should we allow them start again? She's the winner. They had already chosen her as the winner. So Yes.
No, she's the winner. Yeah, you don't have anything.
Please, we need you to present her gift to her. So please, can we get the gift? Ah, thank you so much. Aha, thank you many much. Ẹ jẹ́ bá mi fún wọn ní ẹ̀bùn. All right, so please, can we have the propriety, please? Thank you so much. Aha, thank you. Thank you very much.
Orí mi wú, orí mi wú gan. I'm so, so touched. I'm so, so amazed. Ṣé mo pé àwọn kan wà tán lówó gan, tán lówó tó pọ̀ gan. Àwọn kan wà tẹ́ ẹ̀ gbúrò wọn, àwọn kan wà tẹ́ ẹ̀ gbúrò wọn rárá. Tán lówó tó pọ̀, tán ní dáadáa dáadáa, tán ò dẹ̀ ṣe nǹkan tí Adédiwúrà ṣe. So I'm using this medium, this opportunity to tell Nigerians that there is joy in giving. If you give people, there is joy in it. When people, I like putting smile in people's faces in my own little way. Èmi yóò náà ò lówó púpọ̀, but in my own little way, I like putting smiling on people's faces. So ẹ̀yin tẹ́ ẹ bá ní, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká máa ṣe. Ẹ wà àwọn nǹkan tó tò kalẹ̀ yìí. Mi ò rò pé Adédiwúrà ra lẹ̀ sí Lẹ́kí. Mi ò rò pé bóyá ó ti ra lẹ̀ sí Diamond Estate débi tí ó ra lẹ̀ sí Banana Island. But níwọ̀nba tó ní ó ṣe. There is joy in giving, and òkè òkè báyìí lọ́wọ́ afúnni ń gbé. Ẹni tó bá fúnyàn, òun náà á rí gbà. Thank you so much, Diwúrà. I really appreciate that. I'm so proud of you, darling. Thank you.
Gbogbo ọkọ tó bí ọmọ mi àwọn kan ní wáyé ìdìbò ọkọ tí ó gbogbo Babalọlá kò tọ́jú Amẹ́ríkà kan ní.
Ó ṣe.
Àwọn tó jẹ́ ọmọ ẹ̀jẹ̀ níbi ọjọ́ ọkọ̀ táwa yóò wá mi. Àyẹ̀nà fọ́sẹ̀ tó ti lò ṣe.
Yébà.
Ojú ọ̀gá owó ọkọ̀ ẹ̀ lọ́dún mẹ́jọ àwọn ẹ̀jẹ̀ bọ́lá ló ṣeun. Táyé olúwa ọmọ tọ̀fẹ́.
Bring it down one time, bring it down one time. Mommy, ẹ ṣé wọn ma. All the way from United States of Ikeja. Put your hands together for the winner, my girlfriend. Woo! Yes. Put your hands together for her. Put your hands together. Ẹ ṣé wọn. Thank you very much.
Ẹ ṣé gan-an, ọlọ́yẹ mọ́ iwájú.
Olúwa o.
Ẹ má wojú wọn, ẹ má wojú wọn, mọ́mí, ẹ má wojú wọn. One time, one time, one time. What's up, what's up, what's up, what's up, what's up? Hey, hey, ọ̀ṣẹ́, ọ̀ṣẹ́. Ọ̀yọ́. Hey, hey, òṣèré, òṣè. All right. Lẹ́kà, what's up, what's up, what's up, what's up? Hey, hey. Oh, oh, hey, hey, oh. Òṣè, òṣè. Ah. Mọ́mí ẹ lé gan, ẹ lé jù, ó ga jù, ó ga jù.